Finally, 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 ah, ohun tó kọjá òye ẹ̀dá ó ti ṣẹlẹ̀. Kódà bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Chief Sunday Igboho, wọ́n ń gba ìlú, wọ́n ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Torí pé kí ni? Torí pé inú wọn ń dùn, ayọ̀ wọn kún, inú èmi náà dùn, ayọ̀ mi kún. Ọmọ Yorùbá, ẹja máa now kí n tó sọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé "Yorùbá nation no going back. Thank you, thank you, thank you, thank you. Yorùbá nation no going back" ní comment section. Ẹja bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yìí. Ọmọ Yorùbá, àwọn Haúsá ti declare, wọ́n ti yapa kúrò nínú nonsense táwa ń ṣe ní Nàìjíríà. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, àwọn àgbààgbà Haúsá wọ́n ti declare Operation No Fulani on our soil. Ó shock yín, ó shock èmi náà. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, àwọn Haúsá wọ́n ti yapa, wọ́n dẹ̀ ti yarí wípé gbogbo ohun tó ń jẹ́ Fúlàní lórí ilẹ̀ àwọn, ní kíákíá báyìí báyìí, kó forí ilẹ̀ àwọn lẹ̀. Abájọ tí wọ́n ṣe lọ gbé indigenous bill wá, torí pé indigenous bill yẹn, ká ní wọ́n ti ṣe tipẹ́tipẹ́ ni, àwọn Haúsá ò ní lè lé wọn báyìí. Òun ló ṣe gbé indigenous bill wá. Ṣe mọ̀ pé ìyàtọ̀ wà láàrin citizenship àti indigenous? Anybody can be a citizen, ṣùgbọ́n son of the soil gangan ni indigenous. Bill tẹ́rí tí wọ́n pass yẹn, àwọn Fúlàní ló gbé ọmọ Ìgbò kan síwájú tí wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní pa, kó máa push fún indigenous bill. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ o. Kí ni nǹkan tó wá dùn mọ́ mi nínú òun ni declaration táwọn Haúsá ṣe nísìnyí báyìí. Àwọn Haúsá ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé they have nothing from henceforth to do with a terrorist. Mo wá ní àá, ṣáwọn Haúsá ṣe mọ̀ pé àwọn àbí terrorist ni wọ́n ni? Wọ́n ní àwọn ò ní choice ni. Wọ́n ní ṣùgbọ́n nísìnyí báyìí, àwọn gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho sọ àti bàbá Akíntóyè. Ṣé àwọn kí mo sọ fún yín, mo ní àwọn bàbá wa wọ́n ń lọ káàkiri from one place to another. Òun gan lẹ ṣe rí tó ṣe ń sọ gbogbo áùtì tó yẹ ká lọ, wọ́n ń suspend ẹ̀, torí pé kí ni? Àwọn bàbá wa wọ́n ń ṣe gudugudu méjì ẹ̀yà mẹ́fà outside Africa. Ṣé mi sọ fún yín? Mo ní ilé ẹjọ́ kan máa mọ́ tẹkọ̀ máa gbọ́ pé Yorùbá nation náà ti dúró. Ó dàbí àlà. Let's watch and see. Now, àwọn Haúsá ti wá sọ kankan o. Wọ́n ní alákọ̀ọ́kọ́, àwọn fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé gbogbo àwọn tó wà ní political space in northern Nigeria, central, north, ìyẹn Ìlọrin àti gbogbo ilẹ̀ Haúsá, wọ́n ní àwọn tó wà níbẹ̀ pé kò sí Haúsá ẹyọ kan ṣo báyìí nínú wọn. Wọ́n ní láti 1914 di 1960 di 2025 tá a wà yìí, kò tí ì sí ọmọ Haúsá kankan tó jẹ president rí, tó jẹ governor rí, tó jẹ vice president rí, tó jẹ senator rí. Ordinary local government chairman, ìyẹn tiẹ̀ kọ́ ló kéré jù, councillor ló kéré jù, ordinary councillor, ọmọ Haúsá ò jẹ́ rí in the history of Nigeria. Ó shock yín, ó shock èmi náà díẹ̀, torí pé àwa ti mọ̀ tẹ́lẹ̀. Ṣé a ò sọ fún yín? Àwa ń sọ pé àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ ní ẹni rọ́là ń pa. Can you now see it? Nísìnyí báyìí, àwọn Fúlàní wọ́n ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé wọ́n láwọn ṣetán láti tẹ̀lé gbogbo ọmọ Nàìjíríà, láti gbọ́ ọmọ Nàìjíríà tó kù ṣe bíi Ìgbò, bíi Haúsá. Wọ́n ní ṣùgbọ́n kò ṣe bíi terrorist. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information kọ́ mi lára. Ṣé mo kí mo sọ ọkọ fún the last time? Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ sọ pé ẹ rántí. Ẹ̀yin tẹ́ bá dẹ́ rántí tàbí tí ẹ ò wo show yẹn, padà lọ wò. Mo sọ kankan, mo ní àwọn Haúsá communities, àwọn Fúlàní tó wá ń jí wọn gbé, wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo ibi táwọn Fúlàní ti ń pààyàn ní gbogbo ilẹ̀ Haúsá pátápátá, wọ́n ní kò kì í ṣe Fúlàní community, àwọn Fúlàní lọ́lọ́ ń pa wọ́n ní Haúsá communities. Mo ní àwọn Haúsá wá ṣe nǹkan kan tó ba gbogbo ayé lẹ́rù. Ǹjẹ́ mọ̀ tí wọ́n ṣe? Wọ́n kó àwọn jọ in thousands.
Normal normal, gbogbo àwọn tẹ rí tó máa ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Haúsá yẹn, tó máa ń jà, tó máa ń ṣe gbogbo ẹ̀ yẹn, àwọn Haúsá ni. Àwọn Haúsá ló lágbára ní north. Fúlàní ò lágbára torí pé hàn tó 10% tiwọn. Àwọn Fúlàní yìí, ẹ lè rá àwọn ọmọ wọn níta kó protest, kó ṣe anything. Àwọn Haúsá youth yìí ni wọ́n ń brainwash, tó ń tọwọ́ bọnú ọpọlọ wọn, tó ń lò wọ́n láti máa fi bára wọn jà, gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣe fún àlè Yorùbá tẹ́lẹ̀ káwa tó jára pé ó ti òyìnlé yá. Now, àwọn Haúsá yẹn wá ń jẹ́ ká mọ̀ nísìnyí wípé àwọn ṣetán láti ṣe pẹ̀lú gbogbo both south west and east, pé nísìnyí láti wákàtí lọ, ẹ̀sìn Ìsìláàmù ó ti di ohun tẹ́ni tó bá fẹ́ ṣe ni, pé nísìnyí 85% àwọn fásitì yìí sọ wípé àwọn ò ṣe Islam Fúlàní mọ́, Islam Saudi làwọn fẹ́ ṣe báyìí, tó túmọ̀ sí wípé àwọn máa níṣẹ́ lọ́wọ́, àwọn ò ní jẹ́ kí 100% life àwọn kó jọ́rọ̀ ẹ̀sìn mọ́, kó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Nígbà tó kóra wọn jọ ń gbà yẹn, tó ya wọnú igbó, gbogbo Fúlàní tó wà ní kótó ni wọ́n lè dànù. Àwọn bàbá wọn àṣẹsáré wá wá látòkè agbọ́ àlẹ́jẹ́ nìkan bẹ̀rẹ̀ sí ní fighter jet fi scare wọn kúrò láti lè padà lẹ́yìn àwọn tí wọ́n ń lé yẹn. Can you imagine? Can you imagine? Àwọn Haúsá yẹn ń sọ fún wa, wọ́n náà àwọn Fúlàní táwọn wò yẹ, àwọn ló manipulate, ló ba ayé àwọn jẹ́. Wọ́n nínú àwọn dùn nígbà táwọn gbọ́ pé a reject ṣẹ̀ríà. Wọ́n ní ṣẹ̀ríà táwọn wò yẹn, àwọn táwọn jẹ́ original Haúsá, àwọn ti yarí mọ́ wọn lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà, àwọn ò gbà mọ́. Àwọn tẹ́ taari tó sì ṣe ṣẹ̀ríà nílẹ̀ Haúsá nísìn, àwọn ọmọ wọn tó jẹ́ Fúlàní ni pé because nígbà táwọn lọ make research, gbogbo àwọn tí ṣẹ̀ríà sọdọ̀ aláàbò ara, kò sí Fúlàní nu wọn, Haúsá ni gbogbo wọn, Haúsá ni gbogbo wọn. Wọ́n ní ẹ̀sìn ló fi kó àwọn lẹ́rú, torí pé wọ́n mọ̀ pé àwọn jẹ́ nìkan tó níbẹ̀rù Ọlọ́run. Nígbà tí Usman Dan Fodio dé, ó manipulate àwọn. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan táwọn ọ̀dọ́ fẹ́ gbọ́, bí kò máa sọ wípé ọba ò lẹ́tọ̀ọ́ àti máa gba owó orí tó ọba kọ́ ló ń ṣiṣẹ́. Nǹkan kíkan tó bá lọ fún ọba ló yẹ kó tẹ́ ọba lọ́rùn. Wọ́n fọba, wọn fọba. So gbogbo àwọn ọ̀dọ́ tó ń dáko nígbà yẹn, tó ń tajà lọ́jà, inú wọn dùn torí pé ó dàbí ìgbà tó bá tú okùn lọ́rùn èèyàn ni. Wọn ò dẹ̀ mọ̀ wípé àwọn gangan ló fẹ́ bájà, kò ń ṣàwọn olórí wọn yẹn. Wọ́n ṣàlò gbogbo manipulation wọn débi wípé àwọn Haúsá fún ara wọn, wọ́n wá ṣe kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ àwọn leader wọn, wọ́n ń fi àwọn Fúlàní síbẹ̀ pé ẹ̀yin yìí lẹ tó láti darí wa, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ wa. Nígbà tó wọ́n wá tẹ agbára tán, ẹ wo tó ń fojú àwọn Haúsá rí. Wọ́n ṣe débi pé wọ́n sọ gbolẹ̀ Haúsá di àlùmájìrì, ọba ayé gbogbo wọn jẹ́ 100%, débi wípé kò sí kankan nu wọn tó wá jẹ́ nǹkan kan. Àwọn tó bẹ̀rẹ̀ revolution ní north nísìnyí, tó ń pariwo pé àwọn báwọn Fúlàní ṣe mọ́ yìí, àwọn tí wọ́n bí sílùú òyìnbó, àwọn tí wọ́n ti gbé, tí wọ́n ti kúrò nílẹ̀ Haúsá láti kékeré, tí wọ́n gbé kó dàgbà tàbí tó gbé ilẹ̀ Yorùbá dàgbà, àwọn lẹ rí tó ń call for revolution yìí, àwọn lẹ rí tó yarí. Kódà wọ́n tún sọ kankan, wọ́n ní kí gbogbo àwa southerner, both south west and east, wọ́n ní ká àti south south, wọ́n ní ká gbìyànjú ká má dìbò fún ẹni Haúsá ni. Ó ní because wọ́n ń ṣe Haúsá, Fúlàní ni wọ́n, pé wọ́n ti fẹ́ gbalẹ̀ àwọn tán. Tí ó bá ṣe ẹnìjọ́ mẹ́ta táwọn sáré kó àwọn jọ, táwọn bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́ wọn. Ṣẹ́mi ọjọ́ tí wàhálà yìí ti bẹ̀rẹ̀? Ìjọ tí àwọn Fúlàní tí wọ́n ti lọ kó àwọn ọmọ Haúsá tó pọ̀ gan, bọ́n ṣe wá kó wọn tán ẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní béèrè ransom. Ó dàbí kéèyàn jíyàn gbé ní Agége kó wá kó lọ sí ọgbà Aṣáde, kéèyàn jíyàn gbé ní Pen Cinema Agége tó bá máa ń rí dáadáa, kó wá jí àwọn ènìyàn kó wá gbé wọn lọ sí palace ọgbà Aṣáde ní tá a bá ń lọ sí Guinness, tá a bá ń lọ sí Ìkẹjà, tí ò fi bẹ́ẹ̀ jì tó ṣe fẹsẹ̀ rìn gan. Torí nísìnyí báyìí, ilẹ̀ Haúsá, wọn ti pín ilẹ̀ Haúsá sí méjì: Fúlàní community, Haúsá community. Nígbà tó wá jí àwọn ènìyàn tó bẹ̀rẹ̀ ransom, àwọn Haúsá yẹn wá come together, wọ́n lè fi wọ́n lẹ̀ ṣe gbogbo wọn lámọ̀. Àwọn náà wá dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ gbé àwọn family wọn. Kódà àwọn family wọn táwọn Haúsá kó, ó dàbí ìgbà kí wọ́n kó èèyàn 10 ní gbogbo ilẹ̀ Haúsá.
Káwọn Haúsá kọ́ wá lọ kó èèyàn bíi 1,000, ọ̀ tí ẹ̀ lè fi wéra wọn. Àwọn terrorist tó ń gba ransom, àwọn ọlọ́padà san ransom fáwọn family wọn pé ẹ gbọ́dọ̀ fáwọn ẹbí wa níye báyìí kí wọ́n kó wá bá wọn kó tó di pé àwọn máa fà àwọn èèyàn yín lẹ̀. Kò má ṣe é kéré. Ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá? Tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n á sáré fọwọ́ òfin gbé àwọn tó ṣiṣẹ́ yẹn. Ah, ẹ ti gbàgbé ni nígbà tí Sálì tó ń dá àwọn èèyàn láàmú gọ̀gàn, tí bàbá mi lóye Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, tí bàbá yẹn lọ síbẹ̀ tó lọ lé Sẹ́ríkì, kí ló ṣe fún ṣe Sunday Ìgbòho? Ṣèbí gbà yẹn ni olórí burúkú máṣàǹfààní Buhari ẹ tó pàṣẹ pé káwọn jàǹdùkú ẹ̀ kó lọ pa olóyè Sunday Ìgbòho mọ́lé, kó lọ pa wọ́n mọ́lé. Nísìnyí, àwọn àgbààgbà Haúsá ti dìde o, wọ́n ti dìde. Ẹ̀ tí gbọ́ kankan o. Kódà mo sì máa play evidence kan tí mò ń sọ yìí fún yín, kó má dàbí pé irọ́ mi pọ̀, ẹnu ẹ ti dòjù. Mo máa play ẹ̀ fún yín tí gbogbo àjọ máa fetí wa gbọ́, tí ò ní ṣùgbọ́n tàbí tẹ máa gbọ́ declaration yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó yẹ kẹ́ mọ̀ pé ìrà tó bá lọ́mọ, tó bá lẹ́yìn tó lọ́mọ nú àti sáré wọn. Níbi tí ẹ̀ẹ̀kẹ̀yìn alára wá dẹ̀ wá nífẹ̀ẹ́ mi dé yìí, mi tún gbọ́dọ̀ máa parọ́ fún yín. Yá, mi gbọ́dọ̀ máa purọ́ fún yín. Kó tó di pé, in short, mo fẹ́ play ẹ̀ báyìí báyìí, but kí n tó play ẹ̀, mo bẹ̀ yín, ìyá àti bàbá wa, ìjọ tó yọ lọ́run, ẹ support ọmọ yín Masbi TV. Rally ti dé tán, a ti fẹ́ bẹ̀rẹ̀ padà. Ẹ support mi, ẹ ṣàánú mi, kẹ wò mí ṣe láàánú. Ení tere èjì tere, ẹ kẹ má wò mí ràn. Èmi àtàwọn crew mi, káwa náà lè máa lọ káàbá tí máa ń ṣe tẹ́lẹ̀. Tábà tiẹ̀ lè gba bọ́ọ̀sì méjì, mẹ́ta, mẹ́rin tá à ń gbà tẹ́lẹ̀, bó jẹ́ tèmi àtàwọn tájọ ń ṣiṣẹ́ ká máa máa wà nígbà tá a bá fẹ́ ṣe rally. Ẹ support mi, kẹ má wò mí ràn. God bless you all. Now, kí tó wá pè kíní yìí, ọmọ Yorùbá, ṣe mọ̀ pé wọ́n ní ohun tó bá dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ìzàrú lè máa rí lórí ẹ̀. Ẹ support mi, Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Now, mo ti fẹ́ play audio yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa share ẹ̀, kẹ́ máa bo kó máa lọ fà. Ó wà very very important, ó wà very very important o, honestly speaking. Ẹ máa bá wa bo kó máa lọ fà, kẹ́ máa comment, ẹ máa kọ́ sábẹ́. Ẹ ní kí àwọn àjọ àgbáyé wá kọ́ wá gbọ́ nǹkan tí mo fẹ́ play yìí. Ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa tẹ̀ ń rúbọ, àdúrà yín gbà. Ah, kódà àdúrà yín gbà tààràtàrà, àdúrà yín gbà o. Tí bá sọ pé àdúrà yín gbà, irọ́ ni mò ń pa o. Ẹ̀yin tẹ̀ ń rúbọ, ẹbọ ń fín, ètùtù ń gbà, èrè ń sẹ̀, ẹbọ sì ń fín. Ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ pásítọ̀, dànsákì yín láyé, àdúrà yín gbà. Gbogbo ìṣòro tẹ̀ ń ṣe, àwẹ̀ tẹ̀ ń gbà, gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ wà ní interfaith tẹ́ lè ṣe kẹ́ má gbàdúrà. Mo dẹ̀ wá fàsìkò yìí fi rántí ìyá wa olóògbé tó jẹ́ olùdásílẹ̀ interfaith nínú Yorùbá Nation, ìyá wa Janet Fáṣakin. Mo kí yín torí pé wọ́n ṣe one year remembrance wọn ní àìpẹ́ yìí. Ọmọ Yorùbá, ẹ ká kọ́ sí, ẹ ká ṣàdúrà fún wọn ní comment section, torí wípé irú àwọn ìyá yẹn, wọ́n ṣọ̀wọ́n, wọ́n ń practice law lamẹ́ríkà. Ẹ that woman is a very strong woman and she is a loving mother. Àwọn ni wọ́n tún dá oko etílé sílẹ̀ pé ìwọ tó bá ń gbé two bedroom, tó ń gbé three bedroom, tó even tó ń gbé ní a room, bó jẹ́ ata lásán, bó jẹ́ iṣu lásán, bó jẹ́ nǹkan kan, gbìn sí àyíká ẹ̀. Kò sẹ́ni tó máa rí ko bẹ́ẹ̀ nílẹ̀. Ẹ lè lo bucket, ẹ lè lo báàgì, ẹ lè lo polybag. Ohun tó jẹ́ kí polybag wọ́n sì nìyẹn, torí àwọn èèyàn àpòsáká polybag kọ̀ọ̀kan ni wọ́n ń lò. Ilẹ̀ tí ò tó kọ́tà òkọ́ lè fi gbin iṣu 1,000, àpò ló máa lò náà. Now, ẹ ká sáré gbọ́ kí lè kí a má tún yá síbòmíì. May your soul rest in perfect peace, ìyá wa Janet Fáṣakin. Ẹ ká dákẹ́ ìṣẹ́jú kan fún wọn.
Now, may her soul rest in perfect peace. Ẹ ká fàdúrà fi ránṣẹ́ sí wọn because she is a mother. Tó bá sọ pé àwọn abiyamọ tó ní ìfẹ́ ilẹ̀ Yorùbá, she is one of them. Abiyamọ ni ìyá yẹn, abiyamọ, abiyamọ gbòdà gbọ̀rọ̀gbọ̀rọ̀. She is a mother. Anytime tí bá wọ́n ti kú ìyá yẹn báyìí, máa ń sunkún. Bí mo ẹjọ́ gan. Ẹjọ́ ẹ kí n sáré pause, kí ni kí n take ara mi, kí n padà wá. Ẹ káàbọ̀ padà. Now, kódà, God knows the best. Kò sí àwọn nìkan o, gbogbo àwọn tí a jọ bẹ̀rẹ̀ movement, wọ́n ti dolóògbé lénìí. Lágbára Ọlọ́run, iyẹ̀pẹ̀ burúkú Ọlọ́run á mú kúrò lójú wọn, á fi iyẹ̀pẹ̀ tó dáa, á dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, á forí jì wọ́n, á tẹ́wọ́ gbà wọ́n. Gbogbo ohunkóhun tí wọ́n ti ṣe láyé yìí, á bá wọn bẹ Ọlọ́run kọ́lọ́run wọlá ń pé ikú tó kú yìí, wọ́n kú sínú ìjàngbara ilẹ̀ Yorùbá, wọ́n kú nígbà tí wọ́n ń gbìyànjú láti jẹ́ kí àwa ọmọ Yorùbá ká nígbé ayé tó dáa. Àwọn àtàwọn tá wà láyé àtàwọn tí àìtí bí, tí wọ́n tún sì máa bí, wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ ayé wọn nítumọ̀. Amẹ́ríkà ló ń gbé, wọ́n lè dákẹ́ kí wọ́n máa wò, kí wọ́n máa sọ̀rọ̀. She's living fine. Ẹni tó jẹ́ legal practitioner tó wà directly with American president, ẹ lọ bèèrè ara àwọn tó ń control Amẹ́ríkà nìyẹn. Wọ́n fowó sí, wọ́n fara sí, wọ́n fi connection tí wọ́n fi a lot of things wọ́n fi ṣe fúnlẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, Ọlọ́run àwa wu ẹlẹ́dàá wọn àti Saheed Aríbọnyọ̀. Ah, Àdògán, ọkùnrin takuntakun, Saheed Aríbọnyọ̀, ọkùnrin takuntakun. Kò ń ṣe Saheed ọmọ bọ́tà o. Mo ṣàlàyé Saheed ọmọ bọ́tà náà nísìnyí tóun náà ti wá ròótọ́, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀kọ́ tó ba nínú jẹ́ pé ó dọ̀run òótọ́ báwọn bàbá Akíntóyè àti Sunday Igboho ní Ọlọ́run wọn sí wa. Ó tẹ̀ jẹ́ kó mọ̀, ṣùgbọ́n Ọlọ́run á forí jì á, kí n fi kó yọ ẹ̀dá nílẹ̀ Yorùbá. Bàbá wa Herbert Macaulay tí wọ́n kú lẹ́jọ́ mẹ́ta, Ọlọ́run á dá ẹ̀. Bàbá wa Lẹ́kùwodò, gbogbo àwọn tí ìyá wa yèyé irúfẹ́ ẹ̀ Mrs Taiwo, gbogbo wọn tí wọ́n ti ṣaláìsí ní movement, Ọlọ́run Elédùmarè á ṣe kí ni, á tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rẹ̀. Now, ẹ ká bẹ̀rẹ̀ sí ní gbọ́ kínní.
Name is Mr. Johnson Yakubu Sani, and today I'm out with another video. Now today I want to make a video about what is really happening between the Hausas and the Fulanis. Because there is a dichotomy between the Hausas and the Fulani now, a separation. Something is happening. We have never known that the Fulani and the Hausa will ever come to separate and be angry at each other. But at the way they are now, there is a dichotomy. I want you to follow this video and understand how the Hausa are out to make sure that they cut themselves from the Fulanis so that they can extricate themselves and be free and be the people of their own. Now, well, before I go further, I want you who is listening right now, I want you to subscribe and turn on the notification bell so that whenever I drop my videos, you get to be amongst the first to get to watch. And I want to thank my returning subscribers because you guys are always quick to watch my videos, and I say thank you. And I also want you who is watching right now, I want you to hit the like button so that this video can be spread far and wide. And finally, I want you to engage in the comment section so that we can have a healthy debate. Now, having said this, and without further ado, let us start this content right now.
Ó mà ṣe o.
Yes, my people, you are welcome back. Like I said today, I'm making a video about what is happening between the Hausas and the Fulanis. Now, the Hausa and the Fulani, we grew up, we were born and we grew up, and we found them to be like one people, even though we know they are two different languages. The Hausa is different from the Fulani. But because of many years of being together and intermarriages, they intermarry themselves and they've been together for many years. We came to term them as Hausa Fulani people because they have been together as one. But with all the things that are happening now, the Hausas are cutting themselves off from the Fulani and they are joining themselves to the rest of Nigeria, and they are now thinking like what we want everybody to think. What we want all of us to think is let's come together and build our nation and build Nigeria, and let us not be thinking of people who are not Nigerians. Well, because The Hausas are thinking about building Nigeria and coming together, oneness with Nigeria, and their eyes have been opened from what the Fulanis used to be or used to do to them. Now, I don't want to say these things. I want you to watch these little clips, these little videos of how Hausas are extricating themselves from Fulanis. So watch this video. When we come back, we're going to analyze it very well.
And so, my people, there's this lady, she's called Kaltun Alabajakani. She's a spokesperson for Hausa people who are really out for pure Hausa and are cutting ties with Fulani. And she's their spokesperson, and she's really out there, really speaking on behalf of all the Hausas. So she's the one chosen to speak on behalf of all Hausa that are severing their ties with Fulani, and Hausa are forming their group and they are forming their organizations so that they can have nothing to do with Fulani. Now here Kaltun Alabajitani, some of the things she said or she's spreading all over for Hausa people who are agreeing with her.
Kuma ina so in ja hankalin ƙabilun ƙasar nan waɗanda ba musulmi ba. Ku sani, Muna ji ana ɗan Fodiyo, ɗan Fodiyo, ɗan Fodiyo.
Ẹ̀ ń gbọ́? Ẹ bá dúpẹ́ tó bá gbọ́ Hausa.
Ɗan Fodiyo fa ɗan ta'adda ne, bai kawo musulunci ƙasar Hausa ba.
Ṣé ń gbọ́?
Addinin musulunci ya zo ƙasar Hausa tun lokacin sahabbai. Ɗan Fodiyo ya samu Hausa suna musulunci da shari'o'insu da dokokinsu da zamantakewarsu da musulminsu da annansu, suna zaune a cikin liberty da sauran ƙabilun ƙasar nan dukka suna zaune a cikin kwanciyar hankali. Bayan zuwan musulunci ma Hausa sun zauna da ƙabilun ƙasar nan lafiya ba ma sun karɓi musulunci. Bayan ma sun karɓi musulunci sun zauna duka ƙabilun ƙasar nan lafiya. Ba mu da tarihi mu Hausa da yaƙi da kowace ƙabila a ƙasar nan, babu. Babu. Domin Bahaushe ko yaƙi za ka yaƙi zai kafin ya ɗaga abin yaƙin ya ci galabar yaƙi, domin Bahaushe yana cin yaƙi da halinsa mai kyau.
Ọ̀rọ̀ tó sọ pọ̀, tí bá ní kí n play ẹ̀ tán, ẹ̀ gbà Haúsá. Nǹkan tí màá ṣe ni pé ibi tí woman yẹn ti sọ nǹkan tó sọ yẹn, màá gé, màá download ẹ̀, màá gé, màá wá upload ẹ̀ sórí YouTube channel mi, Masbi TV. Ẹ̀ wá send ẹ̀ fáwọn tó gbọ́ Haúsá. Ó ní àwọn Fúlàní ò ṣe mùsùlùmí. Ó ní Uthman Dan Fodio kò ṣe mùsùlùmí. Ó ní terrorist, pé àdàlúrú ní apààyàn afẹ̀míyàn. Ó sọ̀rọ̀ ilẹ̀ kún. Nítorí jẹ́ kí n play ẹ̀ mọ́ nípa Haúsá ló ń sọ. Tó bá jẹ́ pé English at least tó ń sọ English ẹ̀ to understand. A lot of people are gonna listen to it like àfàkọ́kọ́ tó bá gba Haúsá náà wà mọ́ Yorùbá. Ìyá nígbà tèmi náà rí nǹkan tó sọ yìí tó rọ́ máa gígé ní Agége lọ bí mi sí tó forí mi sọlẹ̀ sí láàrin àwọn Haúsá, láàrin àwọn ọmọ Ìgbò, tó yẹ mo lè jẹ́ pé mo ó fẹ́ dàbí pé mo gbọ́ èdè tó pọ̀. Yeah, a lot of my fans don't even know that mo gbọ́ àwọn èdè tí kò ń ṣe kò ṣe yàtọ̀ sí èdè tiwa. So now, ṣé ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀? Táwọn Haúsá bá lè jì, kí ni Yorùbá wá ń ṣe? Ẹ́ tẹ́ bá dẹ̀ rántí, mo sọ̀rọ̀ kan fún yín, mo ní àwọn bàbá wa wọ́n ń sáré káàkiri lórí ìbílẹ̀ Yorùbá ṣe máa dúró. Ìdí nìyẹn táwọn ọmọ Yorùbá tá a ṣe gbọ́dọ̀ kún wọn lọ́wọ́. Àwọn Haúsá ti bá tiwọn lọ nísìnyí, òkun Ìgbò àti Yorùbá, Oòduà land, Oòduà nation di dandan. Oh, the separation is not negotiable. Kò tiẹ̀ sí fẹnu sọ. Sọ ẹ má jà lórí ọ̀rọ̀ separation, ẹ̀ ká filẹ̀ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Èmi sọ bẹ́ẹ̀ fún yín, ọmọ Yorùbá. Kó tó di pa máa lọ, ó ní fídíò kan náà tí mo tún fẹ́ play fún wa. Ọmọ Yorùbá, ẹ kún mi lọ́wọ́. Ẹ ọmọ Oòduà, ẹ kún mi lọ́wọ́. Ẹ má wò mí níran, ẹ support mi. By now, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín ti rí i pé irọ́ ló pamọ́ mi wájú yín. A lot of people stop supporting me for about 2 to 3 years now, táwọn ò ti fún mi kankan mọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́ lóun jẹ́ káṣírí mi tú, ìyẹn kọ́ ló dẹ̀ ṣe kókó jù. Mi ò threaten yín tẹ́ ń fún mi kọ́ tẹ́ fún mi mọ́ o. Mi ì yẹ̀yìn sọ̀ tí yín o, mi ì sọ̀rọ̀ sí yín o. Ṣùgbọ́n tó bá ń dùn yàn ní gbọ́dọ̀ fi sábẹ́ aṣọ. Ẹ wo studio tí mo fẹ́ ṣí láti bẹ̀rẹ̀, táwọn kan á lè máa sọ àmà ó lè ní ó ń pawó ni.
Màá máa rówó tó jọjú. Mi tí wàá ní sí studio, màá ti ṣí fúnra mi tí ìdẹ̀ dúró de anybody. Màá máa gbowó kan di nǹkan tá à ń ṣe. Ẹ màá wá rí bí mo ṣe rí, kò possible. Màá máa iṣẹ́ fọlọ́ṣèlú, màá máa gbowó, màá wá sá kúrò lù tí mi lè dúró lù. Tèmi ò tiẹ̀ jọ mí lójú anyway, nígbà tó yẹ pé àwọn tó já síwájú wa gan, bàbá Akíntóyè àti Sunday, kò sí kan táwọn ọmọ àlè Yorùbá kan sọ tó nípa wọn. Tí ó bá ń ṣe ọlá Ọlọ́run, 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 ọlá Ọlọ́run tó gbé àwọn bàbá yẹn dúró, tó jẹ́ káwa media, tá jẹ́ frontline, tá jẹ́ striker, tá jẹ́ defender, tá jẹ́ gbogbo ẹ̀, ká dìde mọ́rọ̀ yẹn. Gbogbo àgbáyé bá rò pé lóòótọ́ lóòótọ́ oníjìbìtì làwọn bàbá yẹn. Olórí burúkú ọmọ olóṣó tó pera ẹ̀, tó ń tira ẹ̀ sábẹ́lá lọ́rùn, tó wà lẹ̀ Yorùbá, tó wá gbá àwọn èèyàn ní billions of naira, ó torí nǹkan tó máa jẹ, ó bà ọjọ́ iwájú ẹ̀ jẹ́. Ọmọ Yorùbá, ṣe rójú ayé báyìí? Ṣẹ́yìn náà tí wàá rí wípé ibi tẹ fojú sí ọ̀nà bá gbàbẹ̀ rárá, ó ti gbowó sí, ó ti dákẹ́. Ṣé bó ṣe sọ ló bóun ṣe máa ṣe lélẹ̀ ẹ́? Òun ni àánú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti há síbẹ̀ ṣe ń ṣe mí. Ẹ wo adúrú ilé àwọn èèyàn tíjọba gbà ní Ọ̀yọ́ State nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, wọ́n bẹ̀rẹ̀ sí ní donate ilé, wọ́n donate mọ́tò, wọ́n donate owó. Mi ì dẹ̀ tún sọ billions of naira tó gbà lọ́wọ́ àwọn èèyàn through scam lórí social media, tó parọ́ pé òun fẹ́ gba òmìnira fún wọn. Ẹ Ìgbòho ń ṣe fún Tinubu ni, Ọbásanjọ́ ń ṣe fún Tinubu ni, kìnìkan kìnìkan. Ta ló wá ń ṣe fún wọn sí? Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Ẹ má jẹ́ kí àwọn èèyàn máa dàárín àwa àtàwọn bàbá wa rú. Mo láyọ̀ láti sọ fún yín pé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá lọ fọwọ́ sí pé kí Yorùbá dá dúró sí. Ẹnìkan ṣépè fún wọn pé ó ti late jù. Kò late jù níwọ̀n ìgbà tẹ́mi bá sì ń bẹ, ìrètí sì wà. Ó dífá fún babaláwo tó ń dífá ọ̀rọ̀ tí ó dúró lórí ifá tó ti dá lákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ léèyàn ọmọ sùn ká tó máa mú kíkan. Ọmọ alápatà kò tiẹ̀ wá rí egungun jẹ mọ́. Ṣùgbọ́n tẹ́lẹ̀ ọ̀yọ́ ọmọ alápatà kò lè máa jẹ egun níṣẹ́ báyìí, kò rí egungun jẹ mọ́ débi tó máa rẹ́ran jẹ. Ọmọ Yorùbá, ẹ support mi, ẹ tì wá lẹ́yìn. Tèmi tere èjì tere, ó níbi tó ń dè. Ẹ̀yin náà ẹ wò ó sí. Tipátipá ni mo fi ń gbé fídíò kan jáde sí. One of my video cost more than 20,000, ṣùgbọ́n àwọn èèyàn ní believe. That is a fact. Nílùú tí mo wà, màá fi data fi edit, màá fi data compress àyè application tí mò ń lò, màá fi data fi download ẹ̀ níbi tí mo ti compress ẹ̀, màá fi data màá fi convert ẹ̀, màá ṣe wá upload ẹ̀. Ìlú tí mo wà, data dàbí gold ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú Ìgbò kì í lo social media. They don't use it, they cannot afford it. Ẹ wọ Yorùbá, ẹ kún mi lọ́wọ́, ẹ má wù mí ní o. Ọlọ́run ní dá yín dá bùkátà yín. Tó bá dẹ̀ kí bí àwọn kan ní wọ́n ṣe, ẹ dáríjì mí, support me, forgive me rather. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó lè má yé yín èmi. Tá a bá gba òmìnira tán, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan tí mo ṣe lójú ẹ̀mí mi ni ó máa ṣe òmìnira máa ṣojú èmi, àjọ máa gbádùn ẹ̀. Mo sọ fẹ́nìkan, mo ní èmi ò ṣe ìbánidọ́rẹ̀ẹ́ nítorí owó, mò ń ṣe nítorí ara mi àtọjọ́ iwájú mi àtàwọn ọmọ tí mo ti wá tí mi ò tí ì bí. Tílẹ̀ Yorùbá bá wà, màá ṣiṣẹ́, màá lówó lọ́wọ́. Kẹ́kọ̀ọ́ imagine tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá dáa, mi ní kẹ́yìn èèyàn mi, mi ní máa disturb yín everyday kí n máa pàkánù àbí kẹ́ support. Màá ṣiṣẹ́, ọmọdé sì lèmi, mo légungun, màá hustle, gbogbo school university máa set ẹ̀ láì gbowó olóṣèlú. Mo dẹ̀ tó wá fẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ̀ fi mí ṣe yẹ̀yẹ́ ní message. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé Ẹni tí ó bá tí kú, ìrètí sì ń bẹ fún. Mo mọ̀ pé studio Ọlọ́run á ṣe mọ́tò tí mo lè rí, mo ní mọ̀ Ọlọ́run á ṣe ní rọrùn. Ó pè mí ju kí n gbà tẹ́yìn fi ń lọ̀ mí yẹn lọ. Mọ́tò tí máa gbà táwọn alálẹ̀ gbọ́n lè jẹ́ kí olúwa ẹ lọ kú sẹ́nu tírélà nígbà tí èèyàn bá ti dalẹ̀, ṣùgbọ́n náà ò ní yá dalẹ̀. Owó tá a máa gbà tí màá ná tán, owó tẹ́ ẹ kọ́kọ́ fi lọ̀ mí for the first time before the second one, ṣé mi ti ní ná tán ni? Má ti ná tán. Tó bá jẹ́ mo gbà, màá wá padà sí school. Ẹ wo gbogbo àwọn tó gbowó lè ní, wọ́n ti parí máyé lára. Gbogbo wọn pátápátá ni mo sọ. Ẹ dárúkọ kan nínú wọn tó sì wà relevant ní public space. Karma is real. Karma is real. Ẹ má gbàgbé o, we are still on it. Àwọn Haúsá, wọ́n ti yapa, wọ́n ti bá tiwọn lọ, wọ́n ti jẹ́ wọ́n ti fà jùlọ wọn Fúlàní. Òun lè ṣe àwọn Fúlàní tó ń pass indigenous bill. Wọ́n ọmọ kìtà wọn bá pass indigenous bill yẹn, tó bá work ẹ àbá padà dúró as a country. Gbogbo àwọn tó ń ra property wa lẹ́kọ̀ọ́, tó ń ra property ọmọ Yorùbá, wọ́n fẹ́ fi indigenoship yẹn, wọ́n fẹ́ fi di property wọn mú ni. Tá bá dẹ̀ fi lè gbà, á ba tradition and culture wa jẹ́. Á di pé ọmọ Ìgbò máa bá mi du ọba. Irú tó jọba Aláàfin lẹ́jọ́ mẹ́ta yìí, ọmọ Ìgbò, ọmọ Fúlàní lè jáde tá a dẹ̀ ní sọ pé kò lè jẹ. Yeah. Tó bá pass indigenous bill yẹn, ó wà very very dangerous. Mo sì máa ń sọ̀rọ̀ lórí ẹ̀. Audio kan wà tí màá play fún yín tí o gbádẹ̀ máa fojú wa rí.